Báàgì ìyá tèmi ẹ fílẹ̀ fáwọn eléyìí wọn bí ìyá wọn dà máa gún wọn yánmayànmá.
With friends like you around me, I don't need enemy. You are the devil himself.
Ẹ̀rọ tó ọ̀gá yìí tẹ̀mí ẹ̀kọ́ ìwà náà bíbọ̀ bá rẹ̀ bẹ́ẹ̀ láì ṣe é tó síbẹ̀.
What do you want to say? You want to tell me you are sorry? You want to tell me it will not happen again? You want to tell me it's the devil himself that pushed you?
Yeah.